Takọtabo náà òun ni a wà yìí.
Ọmọ òṣòro míyàn pàjá, ọmọ òṣòro mẹ́kù ìpò pẹ̀ràn o, òṣòro kì í gbòòrògì òkè lulẹ̀ o, òdì o, ọmọ nídà mìnìmìnì láàkó.
Gbogbo ọmọ ìlú Ìkàrẹ́ olókè méjì takọtabo, iléyá àyájọ́ ọdún àwọn baba ńlá baba wa tá a fi tẹ̀lú Ìkàròdó tún ti kò. Olókè méjì takọtabo World Festival 2023. Gbogbo ọmọ ìlú Ìkàrẹ́ olókè méjì takọtabo, ẹ jẹ́ kájọ ṣe é o. Lọ́jọ́ 21 àtọjọ́ 22 oṣù kẹwàá, 21st and 22nd October 2023, lábẹ́ kábíyèsí aláyélúwà ọba Adélékè Adédoyin second, Àdìmúlà of Ìkàrẹ́ Àkókò Kingdom.
Àṣàkókò rìgbò rìgbò, ó ṣèkìtì gẹ̀rẹ́, kábíyèsí o, Adélékè Adéfẹ́mi.
Kábíyèsí ló tún ní kájọ sí tọdún yìí bá a ṣe máa ń ṣe lọ́dọọdún. On the 21st October ní gbogbo wa máa gun orí òkè méjì takọtabo, tá a máa lọ bọ àwọn baba ńlá baba wa pẹ̀lú aṣọ funfun nẹ́nẹ́ lórí òkè. Ibẹ̀ ní kábíyèsí ti máa wúre fún gbogbo òlu lápapọ̀ bá a ṣe máa ń ṣe lọ́dọọdún. Tó bá wá di ọjọ́ 22, on the 22nd, ní kábíyèsí aláyélúwọ̀ wà lè tìkàrẹ́ máa gba gbogbo òlu lálejò ní gbangba ìta ààfin ọba, tá a máa jẹ, tá a máa mu. Kábíyèsí ọwọ́ alẹ́ àdìmúlà, ọwọ́ alẹ́ mọ́rọ̀rùn àkókò di ọmọ onílà mìnìmìnì lákọ̀, ọmọ wa ọlọ́mọ wa àjíjẹrẹ ẹja, ọmọ wa ọlọ́mọ wa àjíjẹ̀dọ̀ èrè, ọmọ olókè méjì takọtabo, ọmọ olókè yòó mú òkè gígùn, ọmọ olókè fàmí mọ́ọ̀gùn kẹ, àyíkú ọ̀tá àyíkú òkè, ọmọ aráyé nọdún jọ, ọmọ arọ́nà èrè ọ̀kàrẹ́. Káwọ́ kábíyèsí ìpèrè gbójúdà èjèyè rẹ̀ ìjàmbá rẹ̀ o, òdí o, ẹkùn òkè. Gbogbo ọmọ ọkọ Ìkàrí olókè méjì, a ó máa retí yín o. Kábíyèsí aláyélúwọ̀ wà létí Kàrẹ́, aláyélúwọ̀ ọba Adélékè Adédoyin the second, Àdìmúlà of Ìkàrẹ́ Àkókò Kingdom ló ní kí gbogbo yín ó wálé ká tún jọ ṣe é o. Ọdún àjàbọ̀ fún gbogbo wa.
Iná mọ̀rìmọ̀ yàmọ̀ o, iná mọ̀rìgbọ̀ yàgbọ́ o. Ọwọ́ àlè ṣọdún, Àdìmúlà aṣọdún, òdì o.